Ẹ̀yin olóṣèlú Yorùbá, ojú ti tì yín o, ojú ti tì yín pẹ̀lú nǹkan tí ọmọ Ìgbò yìí, odidi reps Ìgbò, House of Rep tó wá jẹ, ó wá láti ilẹ̀ Ìgbò wá jẹ House of Rep lé wa lórí ní Ìsọlọ̀. Ẹ jáde kí ẹ wá gbọ́ ohun ribiribi tí arákùnrin yìí ṣe. Kódà ó dá mi lójú, kò sí ọmọ Yorùbá kan tó ṣerú ẹ̀ rí. Tó wá kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin olóṣèlú Yorùbá tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín jẹgúdújẹrá ló pọ̀ jù nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ yín kò sí ìfẹ́ ọmọ ará ìlú nínú yín, bí kò ṣe pé ìfẹ́ àpò yín ni ẹ̀ ń lé. Mo fẹ́ lè sọ wípé àsìkò tí bàbá Tinubu dé yìí ní àṣírí ọ̀pọ̀lọpọ̀ wá ń tú síta. Ẹ wo, bóyá ẹ lè ti máa come across ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lè má mọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ Ìgbò tó wá láti ilẹ̀ Ìgbò wá jẹ́ House of Reps lé wa lórí ní Ìsọlọ̀, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà? Bẹ́ẹ̀ ṣe mọ̀rọ̀ tiwa, ẹni tó bá ṣe gudugudu méje á sọ, èyí tó bá tún ṣèdákejì náà á sọ. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, kó ṣe pé bá a ṣe gbọ́ nìkan, ó ti fi hàn ọmọ Ìgbò tó wá tó sponsor odidi èèyàn 29 lọ sí abroad. Gbogbo majority nínú 29 yẹn, 24 ọmọ Ìgbò ni wọ́n. Ó wá yọ márùn-ún, èèyàn márùn-ún nínú Yorùbá, ó rán wọn lọ sí abroad, ó rán wọn lọ sí China láti lọ study, láti lọ kẹ́kọ̀ọ́ computer training. Láàrin èmi àti yín, ọmọ Yorùbá wo tó jẹ́ olóṣèlú Yorùbá wo ló ṣerú ẹ̀? Bẹ́ẹ̀ ni Okey Joel Onuakalusi. Bẹ́ẹ̀ ni ìyẹn arákùnrin yẹn, orúkọ rẹ̀ ní Okey Joel Onuakalusi, lára àwọn members of reps tó ṣe aṣojú ní Ọ̀ṣọ́dì Sọlọ 2. Ọmọ Ìgbò ni o, ó wá láti ilẹ̀ Ìgbò. Ẹ wo iye bíríìjì tó kà, ó wá jẹ House of Reps lé wa lórí nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ó believe nínú kinní kan pé gbogbo wa ìkan náà ni wá, àti Yorùbá àti Ìgbò. Ó kó wọn pọ̀, ó wò pé kí lòun lè ṣe láti fi lè support àwọn èèyàn òun. Ó wá pinnu lọ́kàn rẹ̀ láti rán èèyàn 29 lọ sí abroad. Bẹ́ẹ̀ ni o, èèyàn 29. Nínú èèyàn 29 yẹn, ó yọ èèyàn 24, ó fi 24 tó jẹ́ ààyè 24 ó fún àwọn ọmọ Ìgbò bíi tiẹ̀. Ó yan èèyàn 24 lára àwọn ọmọ Ìgbò, ó wá yan èèyàn márùn-ún lára ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́ ibi tó rán wọn lọ. Ó rán wọn lọ sí trip sí China àti South Africa láti study cyber security, artificial intelligence, nursing, diabetic care àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wo, ọmọ Ìgbò ló ṣe o. Èwo nínú ọmọ Yorùbá? Nítorí mò ń sọ pé àwọn olóṣèlú Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn jẹgúdújẹrá ni wọ́n. Ìfẹ́ àpò wọn lọ́mọ, ìfẹ́ àpò wọn lọ́mọ. Torí wípé ẹ wá mọ pabambarì, ṣérú èèyàn tó ti ṣerú eléyìí ní House of Reps, ṣé tó bá jáde fún president, ṣé ẹ lérò pé àwọn èèyàn ní dìbò fún ni? Yorùbá gbọ́ pẹ̀lú àwọn tó máa sáré tẹ̀lé. Ẹ jẹ́ kó jẹ́ ọmọ Yorùbá, ipò tiẹ̀ bámúbámú ni mo yó ni wọ́n máa lù. Ó yẹ ẹ jẹ́ ká jọ ṣí irú èèyàn tó rán èèyàn 24 tó jẹ́ ẹ̀yà tiẹ̀ lọ, tó rán èèyàn márùn-ún tó jẹ́ ẹ̀yà Yorùbá lọ. Ṣé wọ́n pé táwọn yẹn bá dé, wọ́n tún máa kó technology wọnú ìlú. Àwọn 24 tó dé yẹn, wọ́n á túbọ̀ kọ́ àwọn Ìgbò míì tó ń bọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n ẹ jẹ́ kó já wa Yorùbá, níbo a lè ṣe é, a lè ṣe é. Ohun tí a wà áfítà yìí ò ju pé ká kówó jẹ. Ṣùgbọ́n ẹ wá jẹ́ kí Fúlàní finá mọ́ wa. Ìgbà ẹ lọ́mọ máa gbọ́, ẹ má jẹ́ kó gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ o. Yorùbá, ẹ jí, ẹ má. Ojoojúmọ́ là ń jí, adẹ̀ ronú síbẹ̀.
Àṣé àwa mẹ̀kúnnù Yorùbá, àwa la fẹ́ràn àwọn olóṣèlú wa. Olóṣèlú wa ò fẹ́ràn wa. Ẹ wo, kò sí olóṣèlú wa tó fẹ́ràn wa, nítorí tó bá fẹ́ wọlé wá, the same propaganda tó máa ń lò fi contest, òun náà lọ́ sì ń lò títí dì sí kó yàtọ̀. Ẹ jẹ́ kó wọlé tán, bálabàla ni wọ́n máa padà máa ṣe. Ẹ̀yin náà wo, odidi ọmọ Ìgbò ló ṣe eléyìí o. Kó ṣòwò nìkan o, bẹ́ẹ̀ ó tún lọ́mọbìnrin kan náà, màá tún gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin kan tó tún jẹ́ ọmọ Ìgbò, bó rántí dáadáa, nígbà tí wọ́n ṣe empowerment, youth empowerment, obìnrin yìí nìkan ló dá fún ní 1,000 slots. Ó dá yọ 1,000 slots tó jẹ́ obìnrin Ìgbò. Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tó ṣe tó jẹ́ Ìgbò ara tiẹ̀? Ọmọ Ìgbò yẹn rí i pé àwọn títí ẹ̀ tó jẹ́ Anambra, ó dìídì fún wọn ní 811 slot. Ẹjọ́ nínú 1,000, kéèyàn ti yọ 811 slot fún ẹ̀yà tiẹ̀. Ó fún Enugu ní 64 slot. Ó wá wá méjì péré ló fún Èkìtì, méjì péré ló fún ọmọ Yorùbá ní Èkìtì. Ṣé bó tiẹ̀ ṣèrántí Yorùbá? Ẹ bèrè lọ́wọ́ àwọn olórí olóṣèlú ilẹ̀ Yorùbá, èwo nínú wọn ló ti dépò àgbà, ipò òkè yìí, tó wá fa ọmọ Yorùbá tó kù sókè láyé? Kò sí, kò sẹ́ni tó ṣerú ẹ̀ rí rárá rárá. Yíbò àtọ̀làtọ̀ tó bá yẹ, máa sọ pé Yíbò ń gbalẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ ká lọ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ ibì kan wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé Yíbò ó ti dominate ibẹ̀, látàrí wípé wọ́n invest, wọ́n ní ọpọlọ, wọ́n invest nínú ènìyàn, nínú àwọn ara wọn ni wọ́n invest, wọ́n believe nínú ara wọn. Ṣùgbọ́n àwa Yorùbá á believe nínú ara wa rárá rárá. Àfi ká máa kówó ra dúkìá, ká máa kọ́lé ilé tó jẹ́ pé a ti gbàgbé pé ṣe ráwọn ọmọ tálíkà tẹ́ ẹ̀kọ́ yìí tẹ́ ẹ ń gbà lọ́wọ́ wọn fi tó ti ń ṣe, àwọn ló sì ń padà bọ̀ wá báyé yín jẹ́. Torí ẹ lọ wọ́ọ̀ṣì àwọn ọmọ olówó mi, àwọn ọmọ tálíkà ló ń kọ́ wọn ní ìwà ìbàjẹ́, ìgbà tó jẹ́ pé owó wọn ni bàbá wọn fi dìde. Torí èmi yẹn sọ pé àwọn Ìgbò wọ́n nífẹ̀ẹ́ ara wọn to the core. Tó o bá bá Ìgbò ṣe, ó máa wù ẹ́ kó o máa wà pẹ̀lú Ìgbò ẹ ní lọ́nà wo, nítorí wọ́n máa ń rí pé àwọn back ara wọn. Bí àpẹẹrẹ, jẹ́ ká wò náà, tó o bá fẹ́ lọ rajà lọ́jà, kó o wá rí ọmọ Ìgbò ń bẹ̀, o ò ní mọ̀ pé òun kọ́ ló ní ṣọ́ọ̀bù. Wá ti máa gbọ́, "Ah, na my shop be this, wetin you wan buy?" Lójú ẹsẹ̀ a ti máa ẹni tó ní ṣọ́ọ̀bù lè jókòó síbẹ̀ kó máa wò ó. Kí yá lẹni tó ní ṣọ́ọ̀bù, wọ́n ti mọ bó ṣe máa ṣe sign síra wọn. Tó bá ti jẹsẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta báyìí, wọ́n ti pick. Bákan máa gbọ́, "My oga, ẹ̀dọ̀sà, ẹ̀dọ̀sà." Kó o tó mọ̀, ẹni tó ní ṣọ́ọ̀bù máa ṣe sà fún ẹni tó mú customer wá. Wàá máa rí tó máa control, "Hey you, ah, you don pack all this market come outside." Wọ́n ṣòwò ló ní ṣọ́ọ̀bù, torí wípé wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ó máa mú customer wá láti ta. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá fẹ́ràn nǹkan lọ́wọ́ wọn, wàá máa gbọ́, "Ah, I no get am for here, but I get am for my second shop." Kò ó ṣòwò ló ní ṣọ́ọ̀bù. Tó bá wá ta nǹkan yẹn tán, tó rà lọ́dọ̀ ẹnìkejì ẹ̀, ojú owó ó máa kó fún ẹni tó ní ṣọ́ọ̀bù, èrè ó máa kó sápò. Wọ́n dẹ̀ ń live fine. Bẹ́ẹ̀ kò lè já wa Yorùbá, a lè ṣerú ẹ̀. Ìgbẹ́ni máa gbọ́, kí ni ìyá alágbájá wọ́n fẹ́ rajà o. Tó bá dẹ̀ wù yẹn bàtà wàhálà yín nìyẹn. Àkókò mọ àmùkúkú mọ bóyá gbórí wa sábẹ́ ni. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè jẹ́ kí Yorùbá lè lọ síwájú. Yíbò ò lè rí Yíbò kó ba ọjà ẹnìkejì ẹ̀ jẹ́ láyé, kó má ní ọjà. Á tún sọ fún pé, "Come dey collect am. Anytime wey you don get money, you go dey make I sha dey supply you so that your market go dey go." Kò ń ṣe bíi ti Yorùbá. Ah, kódà a lè bá ẹnìkejì wa tajà, ìyá ti bẹ̀rẹ̀ sí nínú ìkùnsínú síra wọn, síra wa. Ẹ wo, ìyẹn ló wá ń grow náà, tó tún ń grow sáárín àwọn olóṣèlú wa. Wọn ò tiẹ̀ wá nífẹ̀ẹ́ ara wọn rárá rárá, débi débi wípé àwọn ọmọ Ìgbò wọ́n wá ń jẹ gàba lé wa lórí. Abájọ tí Fúlàní ṣe ń control wa. Àṣà wa gan-an ní ìṣòro ayé ra wa. Ẹ wọ ìyá mi, bàbá mi, ara tá a fi sọ pé àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, àwọn ní ìṣòro wa o. Bẹ́ẹ̀ ni kó tó kan àwọn ọba kankan.
Tó àlejò jù báyìí lọ lórí ètò wa o, Anjonu Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kí n pé God bless Oòduà Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.